Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ yín, torí lọ́dọ̀ tí wá ń bì báyìí òun ṣe jọmújọmú díẹ̀. Àdúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá, àkúkú tọrọ jẹ o. Báwo ni wẹ́dà lọ́dọ̀ ti yín? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Fídíò tẹ́ wò láìpẹ́ yìí, tẹ́ wò lẹ́ẹ̀kan, I promise yín bẹ̀ pé a gbé ìṣẹ̀lẹ̀ ńlá wá. Nǹkan kì í bẹ̀ ẹsẹ̀ ràgó o, nǹkan kì í bẹ̀ ẹsẹ̀ ràgó. Ṣé torí owó, torí ayé yìí náà ṣáá, ṣáyé kan ṣò yìí la wà tó jẹ́ pé a ò mọrú ilẹ̀ tí ò mọ́la, a ò mọ kí ni fẹ́ ṣẹlẹ̀ lọ́la, táwọn èèyàn sì ṣetán láti sọ pé àwọn ò ní gbọ́ o, bẹ́ẹ̀ làwọn ò ní gbà, àfi káwọn máa dẹ́mi àwọn èèyàn légbodò. Òun náà ló tẹ́ àwọn lọ́rùn. Ọmọ ẹ̀dá mi dájú débi wípé ilé ayé, ilé ayé yìí, ilé anamọ́náyé. Ẹ bá mi pé gbogbo òbí, pàápàá jùlọ àwa tá a jẹ́ ìyàwó sí i nínú ilé wa tó jẹ́ pé wọ́n ti fẹ́ kan tẹ́lẹ̀ lé wa, tá à ń pè ní step mother. Ó kàn ẹ̀yin náà. Ìṣẹ̀lẹ̀ méjì òun náà lè fẹ́ wò lónìí. Á fi kí ni step mother, kí ni wọ́n ṣe? Ìyẹn ni pé ìyàwó tí wọ́n bá fẹ́ lé bàbá àyàn, àwọn ọmọ tó bá lé, kí ló ṣẹlẹ̀? Á sọ ń pa ẹ̀. Bákan náà ni pé ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge, this is my boyfriend, I have boyfriend, ẹ bá ń pa àwọn náà kí wọ́n wá kẹ́kọ̀ọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní, mo fẹ́ fi ṣíde, mo fẹ́ fi ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ yìí ṣíde. Ìṣẹ̀lẹ̀ kan mọ̀ ní o, òun ló ṣẹlẹ̀ láìpẹ́ yìí nílùú Èkó ló sì ti ṣẹlẹ̀. Arábìnrin kan wà, òun ní ọkọ, ó ní, jẹ́ kí n ṣe boyfriend ní ká pè àbí ká pè lọ́kọ àfẹ́sọ́nà. Arákùnrin máa ń wá wá dáadáa, ṣùgbọ́n bàbá tó bí arábìnrin yìí, àwọn òbí wa máa ń ṣe, wọ́n máa ń pòwe kan, wọ́n á ní tí àgbàlagbà bá rí lórí ìjókòó, wọ́n ní kódà kọ́mọdé gorí ọ̀pẹ kò lè rí láéláé. Àwọn bàbá wa, àwọn ìyá wa, Ọlọ́run máa ń fún wọn lójú ríran nítorí pé adélé ayé bá wọn ni. Àwọn a máa mọ èwo ló dánú àwọn èèyàn, èwo ni ò dáa láti bá rìn. Arábìnrin yìí máa ń, ọkùnrin yìí máa ń wá arábìnrin yìí wálé, ṣùgbọ́n bàbá tó bí arábìnrin yìí, ó rí lára arákùnrin yìí wípé kì í ṣe èèyàn rẹ̀.
Bàbá yìí máa ń wá da arákùnrin láàmú pé mi ò fẹ́ ẹ nílé mi, má wá ọmọ mi wá mọ́. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní má foko mi dáná, ọjọ́ kan báyìí là sófin ẹ̀. Arákùnrin yìí kò gbọ́ o, ń máa ń wá ọmọbìnrin lọ lé gbogbo ìgbà lemọ́lemọ́ nítorí pé ọmọbìnrin yìí nífẹ̀ẹ́. Òun ti rò pé òun rí èèyàn, ó rò pé òun ti rọ́kọ. A wá máa sọ fún ọkùnrin wípé má wọ́rì, bàbá mi sì máa nífẹ̀ẹ́, ṣá máa wá. Ìgbà tí bàbá yìí rí i pé arákùnrin yìí ò ṣetán láti gbọ́, bàbá yìí gbéra, ó lọ́ọ́ sọ fún bàbá arákùnrin yìí wípé bá mi sọ fún ọmọ ẹ, mi ò fẹ́ rí mọ́ rárá nílé mi o, kó má wá ọmọ mi wá mọ́, kò tẹ́ mi lọ́rùn bó ti ń wá sílé mi. Káfi lógún káfi lọ́gbọ̀n. Arákùnrin yìí rí wípé bí bàbá yìí ṣe ń bá ọ̀rọ̀ yìí lọ yìí, kò mà ní fẹ́ òun. Ó wá ní kó dáa, ìta ṣekú o, bí bàbá yìí ṣe ń bọ́rọ̀ yìí lọ yìí kò ní jẹ́ kóun fi ọmọ ẹ̀. Bàbá wa rò pé ọkùnrin wa rò pé ìta ń ṣekú. Ó lọ bá àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣe pààyàn-pààyàn, ó lọ bá wọn pé ẹ jẹ́ ká dá sẹ̀ríà fún bàbá yìí. Ilé ayé. Ó sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ pé ẹ jẹ́ ká dá sẹ̀ríà fún bàbá yìí. Àwọn náà sì gbà. Wọ́n ti jọ pílánì lórí bàbá yìí, ṣùgbọ́n arábìnrin tó ń fẹ́ sọ́nà ìyẹn ò mọ nǹkan kan. Ibẹ̀ lọmọdékùnrin yìí ti lọ bá arábìnrin yìí ò wípé tó mo mà bá bàbá rẹ ríṣẹ́ ń bì kan. Ṣé bàbá ti ṣiṣẹ́, ó ti rìtáyà ń bì kan tẹ́lẹ̀, ń jí ó ń sùn ni. Arábìnrin wa sọ pé mo ti bá dáàdì ẹ ríṣẹ́ ń bì kan o, bóyá wọ́n á tiẹ̀ fìyẹ́ yọ́nú sí mi. Owó ńlá dẹ̀ ni wọ́n máa máa gbà ń bẹ̀. Inú ọmọ bá dùn, ló bá lọ bá bàbá rẹ̀. Bàbá mi, lágbájá tẹ́ kórìíra, tẹ́ ní kó má wá lé mi mọ́, ó ti bá yín ríṣẹ́ ń bi báyìí o. Tó bàbá, inú bàbá dùn. Bàbá pè mọ́ra, sọ fún mi báwo níṣẹ́ náà ṣe rí, èló náà máa san, kinní kan, ó tẹ́ bàbá lọ́rùn. Tó bá dijọ́ báyìí bàbá, màá wá mú yín lọ síbẹ̀. Bàbá ló dà. Báyìí ni bàbá mà ti múra o, tó ti gbá tọ̀ arákùnrin yìí. Bàbá yìí múra, ó tẹ̀lé ọmọkùnrin yìí, wọ́n sì jọ lọ. Láì mọ̀ pé bàbá yìí ò mọ̀ pé ibi ikú lárákùnrin yìí ń tọ òun lọ. Ó sì tẹ̀lé ọmọkùnrin yìí. Nígbà tí wọ́n dé ibi tí ó mú bàbá lọ, ilé àkọ́kù kan ló mà gbé bàbá gbà. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀ tó kù, wọ́n ti ga bàbá lọ́rùn mọ́lẹ̀. Wọ́n mà pa bàbá, wọ́n pa bàbá tó kú fínfín o. Ṣé ọjọ́ kan, ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan báyìí ní tó níhun. Ohun tó tún bani nínú jẹ́ nínú ẹ̀ ni wípé kódà pásítọ̀ táwọn èèyàn mọ̀ ládùúgbò tó ní ṣọ́ọ̀ṣì pàápàá, ó wà nú àwọn tí wọ́n jọ pa bàbá yìí. Àṣàrákùnrin yìí, àṣà apaniṣògùn owó ni. Wọ́n pa bàbá, wọ́n yọ ohun tí wọ́n yọ lára bàbá. Ǹjẹ́ kí wọ́n di bàbá sínú àpò, kí wọ́n lọ́ọ́ sọ bàbá nù síbì kan. Ibi tí wọ́n ti ń gbé bàbá lọ, ibẹ̀ lọ́wọ́ ti tó wọn o. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ nígbà tí ọwọ́ tó wọn? Ẹ jẹ́ á fẹsẹ̀ kan bá wọn dé ibi tí nǹkan ti ṣẹlẹ̀ gan-an, káwa náà lọ gbọ́, ká gbé, ká fetí gbéyàwó ọ̀rọ̀, ká sì fojú wa Ká fún lóúnjẹ. Ó yá, ẹ jẹ́ á débẹ̀.
My people, my people, na me be Signs and Wonders. I don carry another ogbonge tori land again o. For all those boys, all those girls, women, men wey dey always say, "Eh, I trust my man, I trust my woman, I trust my this, they can never betray me, he can never do this, he can never do that." Make una dey dey careful who una dey trust. Make una dey dey very, very careful who una dey trust. Things dey happen. Things dey shele for this our obodo Naija. Things dey happen. This video no wey una dey see so, this guy wey dey on red boxers dey always go meet him girlfriend. And the papa of this girl dey tell am say, "Stop to dey come my house. I no want you for my pikin. I no like you. Stop to dey come my house." E don tell the daughter say, "This your boyfriend, I no like am. I no like him behavior. I no like the kind of friends wey e dey mingle with. Like, I no like am." And you know say sometimes wetin elder see, if e sit down sef, pikin wey stand, even if you like make e climb iroko tree, you no go fit see am. The girl dey adamant. Love don blind am. She no dey see, she no dey hear anything again. So as the papa of the girl now come see say e don tell the pikin say make e leave this boy, she no gree. E come go meet the papa of the boy, come tell am say, "Abeg, tell your son make e leave my pikin alone. I no want your son for my pikin." As the boy now come hear am, papa tell am say, "Ah, your girlfriend boyfriend come my house, come tell me say you no want your friendship between him daughter and you o." Na the boy come vex, go collide with him friends, and those him friends na ritual. I no wan complete am because of our Uncle Mark. Una suppose know wetin I dey try talk. They collide, kpai this man. How they take kpai this man? The boy come call him girlfriend, tell him girlfriend say, ah, e get one work wey e see for the papa o. Say make e just call him papa out, make they go check out the job, because the papa of the girl na bricklayer. Make they go check out the job. The girl come trust the boyfriend now, thinking say, oh, the boyfriend don forgive him papa, the boyfriend get good intention for the papa. Na so they use the girl take lure her papa come out. Na so they kpai this man for one uncompleted building like that. As they wan escape, wan go dispose the remaining part of the man body, na im security of that village come catch them. This person wey do this thing now, the oga patapata of these people wey do this thing now, na pastor o. Na pastor wey get church. You see, most of these pastors wey call themselves, wey God no call them, na dem use their hand call themselves. Fear them. No be everybody wey get church be pastor. You see all these pastors here, fear them. As they dey interrogate them, e come be say tori plenty. They even get another place, another cabal wey they dey choptalize, you know, people parts dey sell. Mind who una dey trust. Make una mind where una dey go. I trust this person, I trust this person. No be every, the world dey wicked o. The world dey wicked.
Ṣé ń gbọ́ báyìí? Kélé yìí jẹ́ ẹ̀kọ́ fún àwa ọkùnrin tá a fẹ́ fẹ́yàwó àtàwa obìnrin náà tá a fẹ́ lọ́kọ. Irú ọkọ wo lẹ̀yin mọ̀ tí àfẹ́sọ́nà yín jẹ́ mà? Bọ̀dá mi, irú àwọn wo lẹ mọ̀ tẹ́ǹtẹ́ fẹ́ fẹ́ sọ́nà lóbìnrin? Irú ẹni wo lẹ mọ̀ tó jẹ́? Ló ṣe jẹ́ pé, ah, ó mà ṣe o. Nígbà tá a ti fi àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá sílẹ̀ lórí pé a fẹ́ fẹ́yàwó, a fara ẹni, àfẹ́ra ẹni. Ṣèbí láyé àtijọ́, bóbìnrin bá rí, bọ́kùnrin bá rí obìnrin tó wù ú, kódà kí tiẹ̀ ṣóun gangan ni ó sọ pé òun fẹ́ fẹ́yàwó kankan. Nígbà tí bàbá ẹ̀ bá ti rí i pé eléyìí ti tẹ́ ní ọkọ, tàbí tí bàbá ọkùnrin ti rí i pé eléyìí ti tó yàwó ní, ni ó ti máa fojú wò lábúlé pé ta ni o, ta ni mo lè fẹ́ fọ́mọ mi, ìdílé wo ló ti wá. Bàbá ni ó lọ fúnra ẹ̀ Bàbá lágbájá, ẹ mà lẹ́ bí o. Mo rí òdòdó kan nílé yín ni ó wù mí kí n já o. Mo fẹ́ fẹ́ lágbájá fọ́mọ mi. Kó bàbá tó lọ bẹ̀ pé mo fẹ́ fẹ́ lágbájá fọ́mọ mi, á ti mọrú ìdílé tí wọ́n jẹ́, á ti mọrú àrùn wo kan pàápàá ló ń ṣe wọ́n ìdílé wọn. Kì í ṣe pọ́mọ ni ó lọ mú ọkọ wá pé this is ibi ìgbọ́n á ti lóyún pàápàá kó tó mọ́kọ dé. Tó jẹ́ gbàrà tán bá ti bá wọn sọ̀rọ̀, tán ti bóbìnrin yẹn sọ̀rọ̀, tó ti lóhùn gbọ́, ó parí o, àfi bíi pé kò rí lé gbé tẹ́lẹ̀ kó tó pàdé ọkùnrin yẹn. The next thing ni kó lọ kẹ́rù ẹ̀, kó lọ sọ́dọ̀ ọmọkùnrin kan máa gbé ní lọ́kọ láyà láì tí ì sanwó orí, láì tí ì ṣe nǹkan kan lé lórí. Ìyẹn ìbá dẹ̀ lu ojú ẹ̀fọ́ bá rí wònú tẹ́lì, ìyẹn ò bá dẹ̀ lójú ẹ̀fọ́, ìyẹn ìbá kan lẹ́sẹ̀ kan, torí ìlò wípóríhe lọ́fẹ̀ẹ́ ni ó máa lò ó. Ẹ rí bí single mother ṣe pọ̀ rẹpẹtẹ kiri ìlú. Àwọn kan wà o tó jẹ́ pé kì í ṣe ẹ̀bi wọn o, tó jóbìnrin dáadáa ni wọ́n, bóyá kú ló yọwọ́ ọkọ wọn láwo. Ṣùgbọ́n àwọn tó ṣàṣemáṣe là ń bá wí. Irú wọn tó bá dẹ̀ jàjà tẹ́lẹ̀ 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 ẹ̀, tó bá di pọ́n padà fẹ́ra wọn náà, ìgbéyàwó ò ní tọ́dún kan, torí gbogbo ohun tó yẹ kó níyì ìjọ ìgbéyàwó lòun kú ti jẹ, ló ti mú, ó ti jẹ dídín, ó ti jẹ bíbọ̀, kò jọ lójúmọ́. Láyé àtijọ́, alẹ́ ẹjọ́ ìgbéyàwó, alẹ́ ẹjọ́ yìí àtẹ̀yẹ fóbìnrin ni láyé àtijọ́. Níjọ́ tí ìyàwó bá lọ sí ilé ọkọ ẹ̀, láwọn ìlú kan, àṣà tí wọ́n ní odindi odó yán kan ni wọ́n gbé tẹ̀lé obìnrin yìí. Wọ́n ti gbọ́dọ̀ gúnyán yẹn lẹ̀ nílé àwọn ọkọ. Nígbà tí gbogbo wọn bá sì ìyàwó délé tán, ọkọ mú ìyàwó ẹ̀ wọnú ilé pẹ̀lú áńkáṣífì funfun. Ní ìgbà náà, ìbálé jẹ́ nǹkan tó pàtàkì, tó níyì, tó lẹ́yẹ. Lónìí, ojú a máa tóbìnrin pàápàá láti ní virgin lòun láàrin àwọn ẹgbẹ́ ẹ̀, torí ẹlẹ́yà ni wọ́n máa fi ṣe wẹ́. In this 20th century, in this 21st century, in this 23rd century, you are still virgin. Hey, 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 ìyá Jésù, born again, àtoríṣiríṣi míì ni wọ́n sọ. Ibi abáyédé ni o. Àṣà àti ṣe Yorùbá kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn bàbá wa ní ètò láyé àtijọ́, àwa tí sì dé a mú ètò yẹn arọ dànù ni, pàápàá jùlọ lórí onígbéyàwó dé yìí. Ǹjẹ́ tó bá jẹ́ pé arábìnrin gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu, àti pé bàbá náà bọ́n fòògùn mu ní o, bí bákan ni ẹni tó mọ̀ pé ò like tó wá sọ fún ẹ pé òun bẹ́ẹ̀ ríṣẹ́, tíwọ náà wá tẹ̀lé, ó mọ̀ pé ò nífẹ̀ẹ́ òun, kódà ó lọ fẹjọ́ ẹ̀sùn bí ẹ̀ pàápàá. Irú ẹni bẹ́ẹ̀ wá dé wá lóun bẹ́ẹ̀ ríṣẹ́, irú iṣẹ́ wo ni ìbá bẹ́ẹ̀ rí tíwọ náà tẹ̀lé? It means pé bàbá yẹn gan ò wà convince pé ní aburú lọmọkùnrin yẹn. It means pé ká lówó ló ń kó wá fún bàbá yẹn, bàbá yẹn á gbà fún bàbá yẹn láti tẹ̀lé pé òun lòun ó ti bóun ríṣẹ́, òun lọ bẹ̀. Àwọn òbí kan dẹ̀ wà, àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ báyé ọmọ wọn jẹ́. Bó ṣe wà lọ́kùnrin ló ṣe wà lóbìnrin. Èmi ti rí rí níbi tí girlfriend kan ti wà nù ilé, tí yàyà tilẹ̀kùn mọ́ àtọmọ ẹ ọkùnrin àti girlfriend obìnrin, ó tilẹ̀kùn mọ́ wọn. Nígbà tí míì dé, àmúsáré ránṣẹ́, kò ní pẹ́ dé, jókòjókòó, ayé àgbẹ̀ ẹ̀yìn gbé ọmọ tibí, ìyá lọ lé ẹ̀, á tún entertain kejì. Ibi àbáyéjẹ́ dé nìyí. So ló fi jẹ́ pé eléyìí la tún ní ká tó mú wá, kẹ́yìn òbí kẹ́ àwọn ọmọ yín fi kọ́gbọ́n, kẹ́yìn náà dẹ̀ kọ́gbọ́n ń bẹ̀, torí fídíò tá a wò yìí, Díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Bàbá yìí ti jagun yẹn débì kan, kò wá yẹ kójó òun ló máa jẹ́ victim mọ́. Ó ti ja ogun yẹn débì kan, kò tọ́ sí ká tó wá gbọ́ pé òun gan ló máa wá jẹ́ victim láìsọ ọmọbìnrin yẹn. Ẹni tó mọ̀ pé ò like, ó ṣe máa wá sọ fún mi pé òun bá mi ríṣẹ́ tí máa wá tẹ̀lé. Definitely kì í ṣe ìyá pé, kì í ṣe ìjà pé bọ́ọ̀ yẹn jẹ́ criminal ni bàbá yẹn ń bàjá. Ìjà wípé bóyá kò fún bàbá lówó, ọ̀ bàbá mọ̀ pàkúṣẹ ni. Bàbá tán náà bẹ́ẹ̀ ríṣẹ́ tó tẹ̀lé wọn, definitely tó bá jówó ni wọ́n kó wá, wá sáré gbà á. Ẹ jẹ́ káwo òbí náà ká wo ohun tá a ṣe yìí, káwa náà wò ká fi kọ́gbọ́n. Now, ẹlẹ́ẹ̀kejì tí fi kásẹ̀ ètò tèmi lẹ̀, òòrẹ́ yìí tẹ̀ ń jẹ́ step mother, step father, àwa tó jẹ́ pé nígbà tí wọ́n fẹ́ wa, ọkọ wa ti lọ́mọ ńlẹ̀ tẹ́lẹ̀ tá a bá lé, bóyá ìyá ẹ̀ kú ni àbí ìyá ẹ̀ lọ, tó wá já wa la kù fún níyà. Mọ́mì wa, mọ́mì wa, báwo lẹ ti ń tọ́ ọmọ yẹn sí? Ǹjẹ́ ẹ dá àwọn ọmọ yẹn papọ̀ mọ́mọ tí yín tọ́nà? Ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ ọmọ náà tẹ́ bá bá lé, bóyá àwọn ọmọ àbọ̀mọ ẹyọ kan? Ẹ máa bọ̀ mà kẹ́ ẹ wá wo fídíò tá a fẹ́ ṣó yìí, ìṣẹ̀lẹ̀ ńlá apá kejì yìí, kẹ́ ẹ wá bá wa wò ó. Mohbad, mi rò pó kéré jù kí ìyá ẹ̀ tó fi bàbá ẹ̀ lẹ̀. Mi dẹ̀ rò pó kéré jù ńgbà tí bàbá fẹ́ yàwó lé, tó fẹ́ yàwó sínú ilé nígbà tí ìyá ẹ̀ lọ tán. Gbogbo wa là ń gbọ́ nǹkan tó ń bọ́ lẹ́nu Mohbad sí ìyá ìyàwó, sí ìyàwó bàbá ẹ̀. Kódà wọ́n ní got to a stage, ó la á mà mọ́ Mohbad lórí. Ìdí rèé tí bàbá ẹ̀ fi mú kúrò lé tó fi lọ rẹ́ǹtì ilé fún ta. Kí ló wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀? Ìwọ̀nba tí ògo Mohbad fi búyọ, ìwọ̀nba àsìkò tí Mohbad fi lo ògo ẹ̀, ojú wo ni ìyàwó yẹn fi fẹ́ máa wo Mohbad fúnra ẹ̀? Nígbà tí Mohbad kú tán, táṣìírí bó ṣe treat Mohbad tú, ojú wo nìyá yẹn fẹ́ máa fi wo àwọn èèyàn? Ojú wo làwọn èèyàn ó máa fi wò ládùúgbò? Mọ́mi wa, ọmọ tẹ́ ẹ bá lé yẹn mà, ẹ mọ̀ bóyá àwọn ọmọ tẹ́yìn ó bí lé yẹn, bóyá òun ló máa padà tọ́jú wọn lọ́la. Ẹ̀yin lè ti wà nù kòtò, ẹ̀yin dẹ̀ lè má ní agbára àti fòsókè fòsódò mọ́ bíi tìgbà yẹn. Níta sọ ni pé gbogbo obìnrin tó bá ń bá ọmọ nílé ọkọ ẹ̀, ẹ ṣe dáadáa sí wọn, torí kò sẹ́ni tó mẹ̀yìn ọ̀la. Ẹ ò mọ bí táwọn ọmọ yẹn ó padà dé. Ẹ mọ̀ bóyá àwọn ọmọ yẹn gan ni ó tọ́jú àwọn ọmọ tiyín, ẹ lè sọ. Bẹ́ẹ̀ náà ni ọkọ tí wọ́n gbé ọmọ wá fẹ́. Daddy wa, Yorùbá ní ẹni tí ọmọ ẹni tí obìnrin tó bá wun ni náà lọmọ ẹ̀ wun ni. In tó ti mú yín fẹ́ ya wọn, dandan ni kẹ́ ẹ fẹ́ ọmọ wọn pẹ̀lú wọn. Ẹ bẹ́ẹ̀ mọ̀ kò bímọ tẹ́lẹ̀ kẹ́ tó yẹnu ìfẹ́ kọ́. Ẹ ṣe wá jẹ ẹ̀pà tẹ́ ẹ da èpo ẹ̀pà nù. Kò possible o. Obìnrin tẹ́ ẹ fẹ́ yẹn sà, inú ẹ̀ làwọn ọmọ yẹn ti jáde. Bàbá wọn lè wà láyé, bàbá wọn dẹ̀ lè ti kú. Agbára tẹ́ ẹ bá ní ni kẹ́ ẹ sà fáwọn ọmọ yẹn, torí ẹ̀ mọ tí wọ́n lè dà lọ́la. Bóyá tẹ́yìn ń bí kalẹ̀ gan-an, bóyá àwọn ọmọ yìí gan ni ó wàá padà sọmọ fún yín, ẹ lè sọ o. Mo fẹ́ ká jọ jókòó wo fọ́nrán tá a fẹ́ fi hàn wá yìí, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ kò bá kùn gbé tó ń bọ́ lẹ́nu ọmọbìnrin yìí. Ṣé ẹ rí àwọn tá a ṣe dáadáa sí láwọn ọmọ yẹn? Mo fọlọ́run búra, wọ́n ń rí wa, wọ́n ń wò wá o, wọ́n ń bá wa kópa mọ́ ni. Gbogbo tá a bá sì ṣe lénìí, ìtàn là ń fọwọ́ ara wa kọ́lẹ̀ lọ́la. Gbogbo tá a bá ṣe lónìí, ìtàn là ń fọwọ́ ara wa kọ́lẹ̀ lọ́la. Àwa lè ti lọ tán, Kó já àwọn ọmọ wa ní ó padà gbọ́tàn yẹn lọ́la. A sì lè wà láyé kó já pàwá ló fi tiwa gbọ́tàn tá a kọ́ lẹ̀. Béèyàn bá wá handwriting, yóò padà mọ̀. Bí ò handwriting, yóò padà mọ̀ n tó kọ kalẹ̀. Ẹni handwriting lẹ́ni tó kọ dáadáa lẹ̀, tí wọ́n wá ń ròyìn dáadáa yẹn nígbà tó gbó ti dé, tàbí táwọn ọmọ yẹn ti dàgbà pé, "Ah, mọ́mí yín, ah, wọn ò tiẹ̀ wo páwọn kọ́ làwọn bí wa rárá. Ìyà ò gbọ́dọ̀ jẹ ẹ̀yin náà lójú wa, torí mọ́mí yín tọ́jú wa débi téèyàn tí tó ń tọ́jú èèyàn dé. Kódà mọ́mí tiwa wọn ò lè tọ́jú wa bẹ́ẹ̀." Ìyá rẹ̀ nu, ìyá rẹ̀ nu, stepmother dáadáa nìyẹn. Ó bá àwọn ọmọ kọ́lé, kò tiẹ̀ fi pé ọjọ́ ọmọ kọ, ó ti kó wọn mọ́mọ lùbọ́, ó ti kó wọn mọ́mọ tiẹ̀ pé àwọn ọmọ mi náà ni a gbọ́dọ̀ tọ́jú wọn ni. Mo rí ìyá tó dá, mo rí ìyàwó tó dá ọmọ tiẹ̀ dúró school nítorí pé ó rí pé ọmọ ìyálé ti fẹ́ jáde school, owó tó sì wà lẹ̀, òun àtọkọ wọn, owó táwọn rí tùjọ kò lè sponsor jọ ọmọ kan ṣo lọ. Ó wá rí i pé ọmọ ìyálé tí wọ́n fẹ́ òun lé, ó ti wà ní final year. Kálọ́mọ yóò ní parí exam, kò ní graduate kọ́. Lágbájá, ìwọ dúró, jẹ́ kẹ́gbọ́n ẹ ṣe tán school. Ẹ̀gbọ́n náà wá padà di mínísítà, olówó tọ́jú àwọn ọmọ tóbìnrin yẹn. Ìkànnì yẹn, ìkànnì tí Mohbad ta wò yẹn, ìkànnì tí Mohbad tó ní kálukú wa ń gbọ́. Eléyìí náà ta fẹ́ fi hàn yín yìí, ẹgbọ́n tọmọbìnrin yẹn sọ fún ìyàwó bàbá ẹ̀ tó lè kú òlé, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ọmọ yìí ń bá wa mú ìtàn yẹn pamọ́ ni o. Gbogbo tútà ń pa fún wọn lápadà kó èrè ẹ̀, à ń gbin ire ní á padà kó èrè ẹ̀ ńjọ́ kan. Ẹ jẹ́ ń bá wọn dókè lọ́hùn-ún ká lọ wo nǹkan àgbé wá, kẹ́ ẹ gbọ́ ntọ́mọbìnrin yẹn sọ. Mò ń bọ̀.
Ó yá o, o ṣé o, nǹkan tó ṣe yìí dáa. O tiẹ̀ rí kẹ́ ẹ tiẹ̀ ṣàdúrà fún mi pé à ó yá o. Mi ò rí motherly love kankan, kò sí fatherly love, kò sí anything. Ẹ kàn tọ́jú mi nítọ́jú mi pé ọlá pé bí daddy mi ṣe jù mí, tán ṣe bí wa kalẹ̀, tán ṣe jù mí, tán ṣe jù mí fún yín, tán ju àǹtí Islamia náà síbì kan, tán ju àwọn fàtí náà síbì kan, ipe kẹ̀kàn tọ́ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan yẹn tọ́ mi. Kò ń ṣe pé bóyá ẹ fún mi ní àwọn love kan wípé ìgbà ẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ nífẹ̀ẹ́ mi. Ṣé ẹ nífẹ̀ẹ́ àwọn náà dálẹ̀? Ṣé àṣìmọ́ wọn bí ẹ ṣe àṣìmọ́ mi? Ọ ní pé mi ò ń gbálẹ̀, mi ò ń ṣe kinní kan bọ́. Mummy, tó bá jẹ́ pé mo yìí ń gbé lọ́dọ̀ yín, ọjọ́ tí mo wá tí gbogbo inú ilé dẹ̀tí yẹn kò lè dẹ̀tí tó bẹ́ẹ̀. Tí mo bá jàjà tún gbogbo inú ilé ṣe náà, tẹ́ ẹ bá rí ìdẹ̀tí kan nílẹ̀ rẹ̀ báyìí, ẹ tún máa sọ̀rọ̀ sí mi náà ni pé ẹ ìwọ ọmọ tí ìyá ẹ ti ṣe kinní. Gbogbo nǹkan àti nǹkan tí mummy mi ṣe àti nǹkan tí mi ò tiẹ̀ gbọ́njú bá gan, ẹ̀yin lẹ sọ fún mi pàṣẹwó náà ṣe tán fi bí mi. Ẹ̀yin lẹ sọ fún mi pé òkú ayé ni daddy mi, wípé ẹ̀yin lẹ sọ fún mi pé ọmọ òṣì, ọmọ òfò, ọmọ kinní kan ni mí. Ẹ sọ débi pé ẹ ti rí future mi pé mi ò tẹ̀lé níláárí, mi ò lè ṣe kankan, mi ò lè ṣe anything. Ẹni pé kí n máa padà wá school sí. Mo rántí pé ìgbà tí mo wà ní school nígbà yẹn, mummy, mo wà ní institution o, mo wà institution o, ẹ dẹ̀ wá nà mí lójú títí, mo kúnlẹ̀ sójú títí báyìí. Ẹ sọ fún torí pé ẹ rí bangle lọ́wọ́ mi tí mi ò lò láti lé, ẹ rí bangle tí mi ò lò láti lé torí pé ẹ rí lọ́wọ́ mi. Ẹ̀yin àti daddy ẹ dẹ̀ park báyìí. Ẹ rí i pé gèlè tí mo fi cape, mo kàn fi ìborùn tí mo fi ń cape, mo kàn fi ìwé gèlè lásán. Mummy, ẹ dẹ̀ dá mi kúnlẹ̀, daddy dẹ̀ ń dá mi kúnlẹ̀ lójú títì báyìí. Ẹ dẹ̀ àwọn ọmọ school wa wà ń bẹ̀ báyìí, wọ́n dẹ̀ ń nà mí lójú títì. Ṣé ẹ rántí pé ìyá tó ń kiri kókó ló bá mi bẹ̀bẹ̀ lọ́jọ́ yẹn? Ẹ wá sọ pé inú mi máa, ẹ wá ní pé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ wá sọ pé ẹ jókòó bá mi sọ̀rọ̀ rí pé ó yá o, gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ yìí, kíyàn kí ìyá tẹ̀ máa bọ́ ọmọ sọ̀rọ̀. Mi ò lè jáde láti sọ fún yín pé mummy, mo ní boyfriend. Ẹ fàyè yẹn kalẹ̀, ẹ fàyè kalẹ̀ rárá. Ẹ jẹ́ ẹ sọ fún mi pé ó yá, mo believe nínú ẹ. Ọjọ́ tí wọ́n fún mi ní prefect ní school, ẹ ń sọ fún mi pé ṣé mi tó yẹ pé mi ò ń kọ́ note, mi tí mi ò brilliant náà ni wọ́n ń fún ní library prefect. Kó tó di pé aṣọ prefect fún mi, mummy, mo bẹ̀bẹ̀ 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 bẹ̀bẹ̀. Gbogbo àwọn ọ̀gá school wa náà fẹ́ pé yín tán wípé à kíní kan, ẹ tún ní mò ń rojọ́ fún wọn ká. Ẹ ti gbàgbé wípé nǹkan téèyàn bá mí sọ́mọ lára, òun náà lọmọ máa gbé déta. Tí ó bá jẹ́ wípé inú mi ń dùn nínú ilé, inú mi máa dùn níta. Ẹ má yẹ kí n tàn yẹn, àṣírí tẹ́ mọ̀ lé ní pé Kò sí inú mi ò ń dùn tí mo bá fẹ́ wálé, nítorí pé mo mọ̀ pé inú mi ò lè dùn kálẹ̀. Ẹ jẹ́ kí n believe nínú ara mi. Ẹ sọ débi pé ẹ sọ pé èmi ní bad luck. Ẹ tún ti sọ mọ́ràn sí náà láàárọ̀ yẹn ní pé nígbà tí mo wà lọ́dọ̀ yín gbà yẹn, nǹkan hard nígbà tí mo wà lọ́dọ̀. Ṣé bí mo dẹ̀ ti kúrò lọ́dọ̀ yín sìn, nǹkan le. Ó ṣe kò ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín, mummy, ìgbà yẹn lẹ kọ́lé, ìgbà yẹn lẹ ra mọ́tò méjì. Nǹkan hard. Tí n bá lọ ṣọ́ọ̀bù tí mi ò bá tà, ẹ má yẹ kí n tàn yín. Ọjọ́ kan wà tó yẹ pé sìmẹ́ǹtì Dangote bọ̀dá Dáúdà, èmi ni mo ta, mo ta, mo dẹ̀ fi dín owó ẹja, mo wá fi kó fún yín nílé, nítorí pé kẹ́ má bàa tún sọ fún mi pé mo ní bad luck. Mo wá kó fún yín nílé, mo wá sọ pé mo tà, èmi ni mo ta half bag of cement yẹn. Ọjọ́kíjọ́ tí mo bá dẹ̀ ní owó, màá dẹ̀ pé bọ̀dá Dáúdà, màá wá wọn kàn, màá san wọ́n lóore yẹn padà. Half bag of cement, èmi ni mo ta, mo dẹ̀ fi dí owó ẹja yín. Mo wá pack àwọn ẹja tiyẹn, mo wá kó sí, mo wá yọ sínú ara wọn. Tó bá yẹ, tún máa ní mò ń yọ ẹja yín ta. Ah, mummy, ẹ ṣẹ̀ mí gidigidi gan. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé mo ṣe wípé ẹ mi ò ń gbálẹ̀, mi ò ń fọbọ́, mi ò ń ṣe kinní kan, mi ò ń ṣe gbá kan. Ọmọ ọdún mélòó ni mí nísìn? Ẹ wá yọ iye ọmọ ọdún tí mo jẹ́ nísìn àti iye ìgbà tí mo ti kúrò lọ́dọ̀ yín. Ẹ wá yọ iye gbígbọ̀n mi ní gbogbo ìgbà yẹn. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé mo ṣe, mummy, gbogbo ọmọ ló ń ṣe bẹ́ẹ̀. Nọ́dírà, Yasiri, Mazida, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ẹ lè àṣìmọ́ wọn half bẹ́ẹ̀ ṣe àṣìmọ́ wọn, bẹ́ẹ̀ ṣe àṣìmọ́ mi. Ẹ lè ẹ mọ̀ pé gbogbo nǹkan yẹn, trauma lẹ fi fún mi, trauma lẹ fún mi. Ó pẹ́ kó tó di pé mo máa ní believe nínú ara mi. Gbogbo ọ̀rọ̀ tẹ́ wá sọ ń gbà yẹn, àtìgbà tẹ́ sọ pé ẹ tẹ́ sọ fún daddy pé mo disvirgin, tẹ́ ní àwọn kan náà disvirgin mi, wípé èmi dé láti school, gbogbo aṣọ mi ló dẹ̀tí, gbogbo aṣọ mi ẹ̀ẹ́dẹ̀ wádìí dè ní ìbóyá mo yìí virgin àbí mi ò yìí virgin, àbí mi ò sì ṣe gbà kan, àbí mo. Àwọn yásì náà wá ń sọ pé tèmi bá mú àwọn bọ̀ láti lè kéwú, èmi máa ń yà sí. Tí ò bá ṣe nǹkan tẹ́ gbé sí wọn lọ́pọlọ, kí ẹ wá imagine pé mo yìí dúró níbi bẹ́ẹ̀. Ah, mummy, ìlú omi òjò lẹ́lòmí, ìlú ọmọ ọ̀dọ̀, ìlú okú lò lẹ́lòmí. Mo mọ̀ wípé tí daddy bá dé, ẹ máa sọ fún wọn o. Àmọ́ daddy náà, wọ́n hùwà tí ò dáa sí mi gidigidi gan. Mo bẹ̀rù yín, mo bẹ̀rù débi pé mi ò lè sọ pé àmọ́ mi ẹnìkan tó sì mí ta. Mi ò lè sọ fún yín ipe as ìyá ipe àmọ́ mi ẹnìkan mà tó sì mí ta. Bọ̀dá yìí, ẹ fún mi ní sex education, ẹ wà, ẹ jẹ́ kí n wà vulnerable. Tó bá jẹ́ wípé èmi gan mi ò wá sharp ni, wọ́n ti máa bà ayé mi jẹ́, màá ti lóyún ẹ̀sìn. Bẹ́ẹ̀ ṣe sọ ń gbà yẹn wípé oyún ẹ̀sìn ni mo fẹ́ gbé. Mi ò gbóyún ẹ̀sìn o. Dìsín bí mo iye wà yìí náà, mi ò tí ì gbóyún ẹ̀sìn, nítorí pé mi ò fẹ́ jẹ́ kí gbogbo àwọn ìwà tẹ́ ní mo wù ú gbà yẹn tí mi ò wù kó ṣe mọ́ mi lára.
Esma, tẹ́yìn bá jẹ́ ìyá ọmọ tí tẹ́ bá jẹ́ pé ọ̀dọ̀ yín lọmọ yìí ń gbé tó ń sọ gbogbo ohun tó ń sọ yìí, wouldn't you be surprised? Daddy wa, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí ọmọ yìí, tẹ́ ẹ wá fẹ́ obìnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, tẹ́ ẹ wá fẹ́ lé, gbogbo tọ́mọ yìí wá ń sọ yìí, báwo ló ṣe máa rí lára yín sà? Ló ṣe jẹ́ pé ohun tá a bá ṣe lénìí, ká máa rántí pé àwọn ọmọ yẹn mú mọ́wọ́. Ṣé mọ̀ pé the same thing òun náà ni Mohbad ń sọ, the same thing náà ni Mohbad ń sọ lórí ìyàwó bàbá ẹ̀. Àwọn ọmọ tẹ́ ẹ bá bá létí yín ni wọ́n. Why do we always build natural hatred fún wọn? Ẹgbẹ́ ìtàn tán sọ fọ́mọ yẹn, wọ́n sọ fún pé aṣẹ́wó nìyá ẹ̀ ṣe tó fi bí. Ó ní ìyá yẹn sọ bẹ́ẹ̀ fóun. Ẹni wà lé ọkọ, ó ṣaṣẹ́wó tó fi bí. Ọkọ náà dẹ̀ support ẹ̀ láti maltreat ọmọ tó bí nínú. Ohun tá a bá ṣe lénìí, ìtàn ní lọ́la. Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá yìí, ẹ jẹ́ ká máa wò wọ́n, ká máa tún ṣe àwọn fáwọn èèyàn. Ntọ́mọ yìí sọ ìṣó ṣe gbọ́. Ẹ wò tá a gbé wá lánàá, ẹ wò tá a tún gbé wá lónìí. Ntọ́mọ yìí sọ yìí síta yìí, kódà mo fẹ́ lè máa sunkún, kódà ojú ń tì mí bí ẹni pé mi lobìnrin yẹn tó ń bá wí. Bó bá jẹ́ mi lobìnrin yẹn, Màá make sure pé mo wá school tọmọ yẹn wà lọ. Ọlọ́run wá kẹ́ ọmọ yẹn wà láyà institution. Ṣẹ́gbọ́n tó sọ? Ó ní ẹ̀ tí ń sọ fún mi pé màá gbóyún, ṣùgbọ́n mo make sure pé mi ò gbóyún o, mi ì tí ì gbóyún bí mo ṣe wà yìí o. Àwọn ọmọ bẹ́ẹ̀ ni wọ́n máa ń nírònú, ní wọ́n máa ń plan pé má dẹ̀ jẹ́yàn lójú obìnrin. Lágbára Ọlọ́run, ọmọ yẹn á dẹ̀ jẹ́yàn, inshallah. Ọmọ tá à ń wò yẹn o, á padà jẹ́yàn. Kò tí ì jẹ́yàn ló ń pàtàn fóbìnrin yẹn. Tó bá jẹ́yàn ńkọ́ o, báwo lobìnrin yẹn ṣe fẹ́ ṣe? Ṣe jẹ́ ká máa fi sọ́kàn pé gbogbo tí mò ń ṣe fọmọ yìí, ó ń rí mi, àbí tí mò ń ṣe fún àwọn ọmọ yìí. Ẹlòmíì ti ní àwọn ọmọ tó bá lé, ó ti ní lára bí ó ti ní wọ́n lára bí kí wọ́n sá kúrò lé bàbá tó bí wọn. Omi la kọ́kọ́ tẹ ká tó tẹ yanrìn. Àwọn ọmọ iná kọ́kọ́ jẹ́ surname tẹ̀yìn wá jẹ́ yẹn. Mọ́mí wa, àwọn ọmọ yìí ni wọ́n kọ́kọ́ jẹ́ surname tẹ̀yìn wá jẹ́ yẹn. Ìfẹ́ tẹ́ ní sí bàbá wọn, ẹ ní sí àwọn ọmọ yẹn náà. Don't have hatred for them, torí ẹ̀ mọ ibi tán máa dé lọ́la, ẹ̀ mọ irú kí ni wọ́n lè ṣe lọ́la fún ẹ̀yin náà àtàwọn ọmọ yín. Èmi ti gbọ́ àìmọye tẹ́lómi máa pàtàn ẹ́, mummy yín ò jẹ́ bẹ́ẹ̀ o, no, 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 nǹkan kan gbọ́dọ̀ ṣe ẹ́. I will make sure I repay you on everything tí mummy ṣe fún wa. Ọpẹ́lọpẹ́ wọn lára wa, àwọn náà jẹ́ ká jẹ́yàn lénìí. Mo ti rí ẹni tó sọ bẹ́ẹ̀ rí. Mo dẹ̀ ti rí ẹni tó sọ pé ẹ̀ẹ́, ok, ẹ wá ń bọ̀ bí àbí ẹ ìyá yín ti kú ni, ìyá yín tó máa nẹsẹ̀ báyìí, tó máa ní káwa, tó máa jí wa láago 3 òru, tá máa gbálẹ̀, máa ṣe kínní, tẹ́yìn máa tẹ́sẹ̀ tẹ́ bá máa wò. Mo ti gbọ́ tàn yẹn náà rí. Ẹ jẹ́ á ṣe dáadáa níbikíbi tá a bá wà. Ẹ ṣà tó bá kó ọmọ wá fẹ́ yín, ìyá yẹn, ẹ mọ̀ dáadáa wípé ó ti bímọ tẹ́lẹ̀ kẹ́ ẹ tó fẹ́ fẹ́. Ẹ rí àwọn ọmọ yẹn bí àwọn ọmọ tiyín náà. Ẹ wo owó tẹ́ ẹ bá ná lé wọn lórí kò gbé o. Ẹ má wò pé ń tọ́jú ọmọ ọlọ́mọ, Ọlọ́run ti sọ wọ́n dọmọ yín ni. Don't worry pé bàbá wọn wà láyé. Tán bá dàgbà tán bá mọ̀ yìí, Ọlọ́run á padà san fáwọn ọmọ yín. Púpọ̀ nínú wọn dẹ̀ máa ń mọ̀ nígbà tán bá dàgbà tán. Àrísìkí àwọn ọmọ yẹn tó yẹ kọ́ ló ń kó fún bàbá wọn, ó ń padà bọ̀ wá kó fẹ́yìn. Ẹ̀yin náà, ẹ máa ṣọ́ nígbà táwọn ọmọ yẹn bá dé. Ẹ máa ṣọ́ igbá ilé yín, ẹ máa ṣọ́ àwo ilé yín, ṣé kò lékún? Ẹ jẹ́ á ṣe dáadáa sí wọn. Bó ti ṣe wà ní líkì ló ṣe wà ní gbàǹjà. Ká má wà nífẹ̀ẹ́ ìyá wọn, ká má wà da àwọn ọmọ nù. Ọkùnrin míì máa sọ ni pé wá èsì wàá kó àwọn ọmọ ẹ lọ fún bàbá wọn, mi tẹ́ fẹ́ ráwọn ọmọ yẹn mọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ìmí kẹrẹ, bàbá wọn ti kú, wàá bá mi ká ọmọ ẹ̀yìn gbà o, èmi ò lè máa náwó lórí ọmọ ọlọ́mọ o. Tá ń sọ fún yín pé ọmọ ọlọ́mọ ni. Ẹ mọ̀ bóyá ń tẹ̀yìn bí kalẹ̀, bóyá ọmọ yẹn ló máa tọ́ wọn dàgbà. Who knows? Ẹ jẹ́ á ṣe dáadáa sí wọn. Èyíkéyìí tó bá bọ́ sí wa lọ́wọ́ ń bẹ̀, mummy, ẹ̀yin fọ́kọ ni, ẹ̀bọ́n mọ́ lé ní, ẹ ṣe dáadáa sí. Daddy wa, wọ́n gbé ọmọ wa fẹ́ yín ni, ẹ ṣe dáadáa sáwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ṣe tọ́jú ọmọ yín ni kẹ́ ẹ ṣe tọ́jú wọn. Ẹ má nífẹ̀ẹ́ wọn, ẹ má nífẹ̀ẹ́ àwọn ọmọ yín ju àwọn ọmọ yẹn lọ. Ẹ má fi àwọn ọmọ yẹn kẹ́ àwọn ọmọ yín. Ẹ má jẹ́ káwọn ọmọ tí yín mu tí àtẹ̀yìn, kẹ́ ẹ wá ní káwọn ọmọ yẹn lọ mu gàrí. Wọ́n rí o, wọ́n dẹ̀ ń kà mọ́wọ́. Níjọ́ ẹ bá gbọ́ result yín, kó dẹ̀ mí yín gan ò ní gbé. Now, lánàá a gbé fídíò ọmọkùnrin kan wá tó jẹ́ graduate from Federal University of Agriculture, FUNAAB. Ìpè pọ̀ lórí brother yẹn, ìpè pọ̀ gan-an. Ìgbà tẹ́mi ṣe program yẹn lánàá, èmi kàn ṣe pé ká kẹ́kọ̀ọ́, káwọn ọmọ wa fi kẹ́kọ̀ọ́ ni. Mi ní lẹ́mìí wípé bóyá ká ran ọmọkùnrin yẹn lọ́wọ́. Ọkàn mi ò sí ńbẹ̀, mi tiẹ̀ ríro in fact. But call yẹn ti wá pọ̀ jù pé bàbá gbàgede, ó yẹ kẹ́ ẹ sọ fún wa pé ká ran boy yẹn lọ́wọ́ náà, ẹ lọ bá wa investigate nípa ẹ̀, kẹ́ ẹ ká dáwó ká ràn lọ́wọ́. Ẹnìkan tiẹ̀ sọ pé òun ready pé kí n bóun get details ẹ̀.
Òun ready láti gbé wá lu òyìnbó kó wá ṣe masters. Bàbá mi dáadáa kan pè mí lánàá, wọ́n sọ bẹ́ẹ̀ pé kí n gba details brother ẹ̀, pé bó ṣe parí first degree yẹn, pé àwọn ṣetán láti sponsor ẹ̀ fún masters ẹ̀ kó wá ṣe l'abroad. Àwọn document ẹ̀ tán ní kí n bá wọn get, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí látẹ̀ní. Now, àwọn kan sọ pé for now, láti lè fi help ẹ̀, pé ká dá owó fún un. Bá mi show fídíò yẹn fáǹfààní àwọn tó máa wo eléyìí tí wọn ò wo tànà. Ẹni tá à ń sọ rèé, bá ń tún fídíò yẹn play.
Mi ì lérò pé mo máa jáde pẹ̀lú 2:1. Èmi ń fi sùúrù sí, mo kàn ń ṣe nǹkan tó yẹ kí n ṣe. So ìgbà tí mo rí first class yẹn, inú mi dùn gan, inú mi dùn gan. Orúkọ mi ni Tóyìnbó Eskaya Ojúọlá. So mo jẹ́ student tó ṣẹ̀ṣẹ̀ ṣetán ní Federal University of Agric, FUNAAB. Mo lọ Ìpókíà Local Government Primary School tó wà ní abúlé Ìgùdẹ̀ and Community High School Túbẹ̀, ìyẹn náà wà ní under Ìpókíà Local Government. Àwọn òbí mi wà, wọ́n wà lábúlé. So mo jẹ́ ọmọ kan tó yẹ pé nǹkan tí mo bá fẹ́ ṣe, mo fẹ́ ṣe. So ipa tó ń ní ni pé kí n kọ́ṣẹ́ because kò sí owó, kí n kọ́ṣẹ́ after secondary school. Èmi ti lọ́kàn pé mi ò lè kọ́ṣẹ́. Àwọn ibi abúlé wa ń gbà yẹn, mo gbọ́ sínú pé àwọn tíṣà tó máa ń gbé wa ń gbà yẹn, wọn ò pẹ́ fẹ́ lọ, wọn ò fẹ́ dúró. A ní tíṣà tó. So ìgbà tí máa wọ secondary school ńgbà yẹn, tíṣà kan máa kọ́ iṣẹ́ ní secondary, tíṣà kan máa kọ́ṣẹ́ bíi mẹ́rin, bíi márùn-ún, ìyí tí ò mọ̀ dáadáa gan, ó máa fẹ́ fi tipátipá kọ́. A dẹ̀ ní àwọn tíṣà kan rárá. So àwọn nǹkan yẹn, mo máa ń wò bíi pé tí n bá ṣàlàyé fẹ́ ṣe ìpinnu àti lọ ilé ẹ̀kọ́ sí pẹ̀lú nǹkan tí àwọn kọ́ wa dáadáa tó ti kọ́ àwọn tó kù tá a máa lọ bá pàdé, báwo ni èèyàn ṣe lè ṣe é? Ó jẹ́ nǹkan tó máa ń wà lọ́kàn mi bíi pé foundation tá a ní ní ibẹ̀ yẹn kò tó. Lára àwọn tó ṣe dáadáa ní secondary school ni mo wà. Ṣe pé àwọn tíṣà máa ń wò pé, ah, ó yẹ kó lọ school, ó yẹ kó ṣe o. Wò lọ́kàn mi máa ń gbé, báwo mo ṣe máa lọ? Because mo sì wò pé kò sẹ́ni tó fẹ́ rán mi. And abúlé tí mo ti kó ńgbà yẹn, most of people, àwọn tó lọ léèwé jù náà kò ṣe àwọn tó lọ secondary school ni. After secondary school, ẹlòmíì gan ti máa di family man, ó ti máa marry, ó ti máa máa ṣe life. 2016 ni mo dé Abẹ́òkúta, but 2017 ni mo wọlé sí Federal University of Agriculture, Abẹ́òkúta. Mo dé before kí n tó wọlé torí pé mo fẹ́ wo nǹkan tí mo lè ṣe láti lè fi sponsor ara mi. Ìdí tí mo fi dé earlier before admission nìyẹn. Mo sì ṣe àwọn iṣẹ́ kan ní Ìdíròkò fún bí ọdún 4. So bí mo ṣe ń ṣe bọ̀, ìpinnu tí mo fi ń ṣiṣẹ́ yẹn ni pé láti fi rán mi lọ school. So lẹ́yìn ìgbà tí mo ṣe àwọn iṣẹ́ yẹn, mo wá kọ JAMB. Ìgbà tí mo dẹ̀ rí i pé mo ṣe dáadáa nínú JAMB, pé ok, mo owó tó wà lọ́wọ́ mi yìí ò lè tó rán mi lọ school. So mo dẹ̀ ti determine pé mo ti ní ìpinnu pé kò sí ẹnìkan tí mo lè pè é lẹ́yìn Ọlọ́run. So mo láti ìpinnu àti wá sí Abẹ́òkúta, nǹkan tí mo lè máa rí ṣe. So ìgbà tí mo dẹ̀ dé, mo join àwọn tó ń ṣe bricklayer, mo náà rẹ̀ láàrin wọn. So a jọ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ yẹn. Ó dé àárín kan tí ẹ pé àwọn èèyàn máa ń ṣe ọ̀kadà. Tí n gbà pé tí n bá dé, àwọn tá a jọ ń ṣiṣẹ́ bricklayer, mi ò ní ríṣẹ́ tí máa bá wọn ṣe. Mo bá di pé mo dé náà, mi ò ní nǹkan tí máa ṣe. Àwọn ọ̀dà bó mọ̀ ọ̀kadà wà, o lè bá wa ṣe ọ̀kadà, a máa ń ṣe ẹ tó bá ṣe bá wa rí iye báyìí. Mo ṣáà ṣàwó tó wà lọ́wọ́ mi jọ ń gbà yẹn. Mo rọ̀ ọ̀kadà, mo bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe. So ìgbà tí mo dẹ̀ wọ FUNAAB yẹn náà, so mo wá wò pé nǹkan tí mo máa ń ṣe lábúlé ńgbà yẹn lẹ́nu, ká dáko, ká gbin nǹkan, ká ṣe gbogbo ẹ̀. So it is very easy for me. Mo wá choose animal breeding and genetics ni mo choose ní FUNAAB. So mo ń ṣe lọ, bọ̀gbà tá a kọ́kọ́ ṣe first exam nínú FUNAAB. So ìgbà tá a máa rí result exam yẹn, wọ́n á rí bíi àárín number 1 to 4 ni mo wà. Ah, that means pé èmi náà sì gbìyànjú. Mi ì lérò pé mo máa jáde pẹ̀lú 2:1. Ìpinnu mi kan ni pé kí èmi náà kàn jẹ́ ẹni tó lọ school fún tẹ̀, at least ẹ máa máa pe graduate, I should be able to, kí n lè sọ pé ah, graduate lèmi náà. Èmi ń fi sùúrù sí, mo kàn ń ṣe nǹkan tó yẹ kí n ṣe. So ìgbà tí mo rí first class yẹn, inú mi dùn gan, inú mi dùn gan. Yeah, àti pé pẹ̀lú gbogbo bí mo ṣe ń ṣe iṣẹ́ mọ́ra wọn, tí mo ṣe every weekend àti sábà sọ́bádá, àwa bá wọn kó cement lọ sí site.
Inú mi dùn gan, and now àwọn èèyàn dùn pé, ah, because most of people mọ̀ pé mo máa ń lọ school. Iṣẹ́ ọ̀kadà yẹn náà mo mọ̀ pé mo máa ń ṣe pẹ̀lú kí n máa bá àwọn èèyàn kó cement. Most of àwọn universities wa, wọn ò ní lab enough láti carry out a lot of practicals. So nǹkan tó máa dùn mọ́ mi níjù ni pé kí n ní access scholarship, at least láti lọ standard university fún MSc mi. Ìyẹn máa jẹ́ kí ìmọ̀ yẹn kó rí bí mo ṣe fẹ́. Àmọ́ tí mo ní fáwọn tí ó kù díẹ̀ káàtó fún, tí mo ò lágbára yàrá, tí kò sí ìrànlọ́wọ́ tó ṣe dáadáa, ni pé kò sí nǹkan tó rọrùn. Tí n bá wò pé mo fẹ́ kó rọrùn fún mi, like mo fẹ́ pé kí n kàn máa lọ, kí n má ṣiṣẹ́ rárá, mi ò ní lè ṣe báyìí. Gbogbo ọkùnrin gbọ́dọ̀ wà lórí nǹkan tó fẹ́ ṣe yẹn, nǹkan báyìí mo fẹ́ ṣe. Ìgbà tí wọ́n bá ti fẹ́ràn nǹkan tó fẹ́ ṣe yẹn, ìpèníjà kékeré ó máa jẹ́ kán wọ́n ṣèpinnu àti dádúró dá.
So arákùnrin yìí nìyí, ó wá láti abúlé ní Pòkíà. Kò àwọn òbí ò ní owó rárá láti rán lọ school. Fúnra lára rẹ̀, ó dẹ̀ wá sí Abẹ́òkúta ní 2016. Ó dẹ̀ wá ṣiṣẹ́ bricklayer. Ó ra ọ̀kadà nínú ẹ̀, ó wá ń bá wọn fi ọ̀kadà yẹn kó sìmẹ́ǹtì láti ibìkan síbìkan. Owó tó pa ń bẹ̀, ó tọ́jú ẹ̀, ó fi ránra ẹ̀ ní school. 2017 ló wọ university, Federal University of Agriculture l'Abẹ́òkúta. N tó yani lẹ́nu ni pé this man graduated as the best graduating student with first class ló mú jáde, first class ló mú jáde nínú animal science to read. Èmi kàn sọ lánàá, gbogbo ìyà tó jẹ́ kọ̀ọ̀kan, ọkàn mi ò tiẹ̀ mí tiẹ̀ ríro pé bóyá kí àwọn èèyàn help ẹ̀, but ìpè yẹn pọ̀ lánàá. Àwọn èèyàn call mi gan gan lé lórí. Lára wọn ó ní bàbá wa tí wọ́n sọ pé kí n get gbogbo details ẹ̀, wípé àwọn fẹ́ sponsor ẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀ mí gan pé kí n má dárúkọ àwọn, mi ní dárúkọ, ṣùgbọ́n àti rí sponsor fún lọ sí abroad. Bọ́ àyàngbé ajá dùn, nǹkan kan sáà ni ó jẹ kájá tó gbẹ. Àwọn èèyàn wá pè mí pé, "Bàbá Gbàgede, ẹ jẹ́ ká dá owó fún arákùnrin." Mo ló ti dá. Ẹnì kìíní sọ, mo fetí fò dá. Ẹnì kejì sọ, ẹnì kẹgbà mo wá rí pé kọ́ yẹn pọ̀ lé lórí mu lókè. Kódà first video tá play lánàá, ọ̀pọ̀lọpọ̀ comment bíi máàlù yìí, orí ẹ̀ ni wọ́n comment sí jù. Call yẹn dẹ̀ pọ̀ as usual. Ẹ bá wa ran Tóyìnbó, Tóyìnbó kí ló ń jẹ́? Ẹ bá wa ran Tóyìnbó Ẹ̀sìnkáyà, ẹ bá wa ràn lọ́wọ́. Èmi ò fẹ́ kí n tún sọ nǹkan kan mọ́ lórí dídáwó fún, torí pé àwọn ọkọ àtìyàwó tí wọ́n ní accident, mo fọlọ́run bá búra, gbogbo ohun tí mo rí gbà lé wọn lórí lórí ọ̀rọ̀ lé kankan, àwọn èèyàn ò dá sí, àwọn èèyàn ò dá sí. Ṣùgbọ́n gbogbo ń tágbára mi ká lórí àwọn yẹn, mo ti ṣe. Torí ẹ̀ mo ṣe mo plan pé mi ní gbọ́rọ̀ wọn sọ mọ́ rárá. Mo ti rí i pé ẹrù tọ́lọ́ ní kémi gbé ni, mo dẹ̀ ti gbé. So eléyìí bẹ́yìn èèyàn ṣe mọ̀ọ́mọ̀ béèrè fúnra ara yín, ó dá o, ẹ jẹ́ ká ràn lọ́wọ́ o. Àwọn àkáǹtì tí a máa ń fowó sí, òun ló wà wájú wa tá à ń rí yìí o. First Bank ní méjèèjì, Universal Empowerment Fund, Empowerment Fund account wa, ìyẹn ní current àti rí. A dẹ̀ tó ti rí dollar account, ìyẹn náà nìyẹn. So méjèèjì ló wà lójú ìwòran wa yìí: 2035647225, ìyẹn ní náírà account. Then dollar account, 2037614818, ìyẹn ní dollar account. Méjèèjì First Bank ni. So ẹni tó bá wùn, tó bá rí i pé tó èmi náà fẹ́ bọ́mọ ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àbí èmi náà fẹ́ ràn lọ́wọ́, kó má tún padà sí di sìmẹ́ǹtì rírú mọ́ títí tọ́lọ́ máa fi ṣínà fún. Èmi náà fi lè ràn lọ́wọ́ lágbára Ọlọ́run. Àwa fẹ́ wà lọ ní, kì í ṣe pé àkàn máa send owó sí account ẹ̀. A fẹ́ wà lọ one on one. Ó dẹ̀ pẹ́ jù títí Monday sí Tuesday, inshallah, màá make sure pé mo dìídì wá lọ, torí mo fẹ́ gba àwọn nǹkan tẹ́ni yẹn ní kí n gbà fún. Mo fẹ́ bá wọn gbà á details yẹn, kí n send ẹ̀ sí wọn ní ìlú òyìnbó tán ní kí n send ẹ̀ wá, kán lè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, Kò ní inú mi máa dùn lọ́la kó pè mí pé tó bàbá gbàgede, òun ti wà ní London báyìí o, òun ti wà ní yunifásitì bẹ́ẹ̀ o. Kódà I will be very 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 happy. Ẹ bó ti rí nù tó oníyanṣẹ́ o, ọlọ́kàṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò tòní, má gbé àkáǹtì yẹn kúrò, filẹ̀ síbẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò tòní, àdúpẹ́ lọ́wọ́ yín o. Fẹ́yìn tẹ́ máa máa wá pè mí létà pé bàbá gbàgede, kí làkáǹtì yẹn ná, àkáǹtì yẹn la fi sí ojú wòran yìí. Máa tún sọ fún wọn pé kí wọ́n tag ẹ̀, kán pin ẹ̀ mọ́ comment section. Wọ́n á bá wa pin ẹ̀ mọ́ comment section. So the first two comments, ẹ̀rí àkáǹtì méjèèjì, dollar account and naira account. Ẹ ṣé o, ọmọ tìyín náà ò ní kú o. Ẹ ṣé o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.